La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ètò tọ̀tẹ̀ yìí, ọ̀rọ̀ tọ̀tẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó gba àpérò kí gbogbo wa kájọ gbé yẹ̀wò ni. Ọ̀rọ̀ tó jẹ́ pé àgbọ́gbọ́n orí, àgbọ́ ronú, àgbọ́doríkodò, kádẹ̀ ronú dáadáa pé a ṣé bí ayé ń lọ rèé. Ẹ rí i pé nígbà tí wọ́n ní wọ́n ṣe ìdájọ́ ikú fún Dr. Abdulrahman Adédoyin, mo wà lábùjá ńgbà yẹn. Síbẹ̀síbẹ̀, mo dẹ̀ sọ fẹ́yìn èèyàn pé tí n bá dé, lóòótọ́ ni pé ẹ ti lè ti gbọ́ tolúgbọ́n, ẹ ti gbọ́ ti àrẹ̀ṣà, ṣùgbọ́n wọ́n ní àìbá wọn sí ń bẹ̀, òun náà làìbá wọn dá sí. Ṣé wá rí ọ̀nà àrà tí mo máa gbà lórí ètò yìí ní àsìkò yìí ni pé Adédoyin àti àwọn ọmọ Yorùbá tí a gbọ́ pé wọ́n ti dájọ́ ikú fún rí nínú ìtàn, àkójọpọ̀ gbogbo nǹkan tá a máa kó wá fún yín nìyẹn. Ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ kan fún ẹ̀yin èèyàn, àgàgà gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́lá, tẹ́ ẹ máa ń rò pé lẹ́yìn ẹ̀yin kò sẹ́ni tó tún lè mú yín. Wọ́n ti máa ń sọ̀rọ̀ yẹn, ọjọ́ ti pẹ́, ọ̀nà dẹ̀ ti jìn, tí wọ́n ti máa ń sọ pé kò sí ẹni tí Elédùà ò lè mú o, kò sí ẹni tí Elédùà kò lè mú. Wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn pé ẹni tọ́lọ́run ò bá lè mú, Ọlọ́run ò tí ì dá onítọ̀hún sílé ayé. Èèyàn tí apá Ọlọ́run ò ká, Ọlọ́run ò tí ì dá sílé ayé. Gbogbo ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ olówó tí wọ́n bá ní wọ́n ń hùwà kan, ìwà ta ló fẹ́ mú mi sí, ẹni tó máa ń múyàn sí, ẹni tó máa ń bèèyàn léèrè, ẹni tó jẹ́ pé téèyàn bá ṣe nǹkan, onídàájọ́ ayé ni, tó jẹ́ pé ó lè dájọ́ gbogbo wa, òun náà lọ́lọ́run ọba tó wà lókè, Ọlọ́run ọba tó jẹ́ pé òun lọ́ba alápá kábíkábí, ọba tó jẹ́ pé òun náà ni ọba àkábíkáúlà, òun lọ́ba tó jẹ́ pé òun nìkan ló ní àṣẹ tó dẹ̀ ní àǹfààní láti ká ibi kúrò lórí àwa ẹ̀dá. Ẹ̀yin èèyàn, mo máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdájọ́ ikú eléyìí tí wọ́n ní wọ́n dá fún Adédoyin. Mo lérò pé ibikíbi tí àwọn ẹbí Timothy Adégòkè bá wà, ibikíbi tí wọ́n bá wà, wọ́n máa wà nínú ìdùnnú. Bó tiẹ̀ jẹ́ pé ìdájọ́ ikú tí wọ́n fún Adédoyin, ìyẹn ò sọ pé kí ẹ̀mí Timothy Adégòkè ó padà, but at least wọ́n máa rí nírìí wípé àwọn ti rí ìdájọ́ òdodo gbà. Ṣé dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tá a bá pè ní ìdájọ́ òdodo, ó dàbí kẹ́nìkan fẹ́ yànyàn jẹ ni. Tí èèyàn bá ti rí ìdájọ́ òdodo gbà, ìyẹn lásán a máa dùn mọ́ni nínú. Ṣé rí kó wá tó di pé a tara bọ́nú ètò, kó tó di pé a máa gbára kàsìdà lórí ètò, ẹ̀yin èèyàn, kó tó di pé a tẹ̀ wájú lórí ètò, ẹ̀yin èèyàn, ẹ já gbọ́ polówó ọjà ẹyọ kan péré. Ìpolówó ọjà tí mò ń sọ yẹn, ẹyọ kan náà ni.
Ẹyọ kan tí mo dẹ̀ ń sọ yẹn ti iléeṣẹ́ OEA Herbs ni. Ṣẹ́rí iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí a ti máa ń ṣàlàyé fún ẹ̀yin èèyàn, iléeṣẹ́ OEA ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé ìwòsàn tó jẹ́ ti gbogbo èèyàn òun ni nǹkan tó jẹ́ wọ́n lógún. Gbogbo owó tó bá ti rí pé òun ṣàìsàn tàbí àrùn kan ń dà ẹ́ láàmú, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ anywhere ní gbogbo ara ẹ̀. Ní tó bá ti dàbí àìsàn, gbìyànjú kó lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Ó dẹ̀ nílò láti lọ sí iléeṣẹ́ wọn. Bó ti máa ṣe òun náà ni pé mo máa play ìpolówó wọn fún yín sìn. Ẹ rí oríṣiríṣi àwọn àrùn tí wọ́n kà sílẹ̀. Ìwọ wá yẹ̀ wò, èwo ló jẹ́ tiẹ̀ nínú àwọn àìsàn yẹn, èwo ló jẹ́ tiẹ̀ nínú àwọn àrùn yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé àìsàn tó ń ṣe é tàbí àrùn tó ń ṣe é tí ò bá ti sí ń bẹ̀, ìwọ pè wọ́n kó wá ṣàlàyé irú àìsàn eléyìí tí wọ́n ń kojú, kó ṣàlàyé fún wọn. Ìkànnì yẹn. Ẹ̀kejì ni pé kinní kan bẹ tán máa ń pè ní ọṣẹ túdè. Ọṣẹ túdè yẹn jẹ́ ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Bàbá tó ní iléeṣẹ́ OEA wọ́n ṣàlàyé pé àwọn jogún ọṣẹ yẹn lọ́wọ́ ìyá tó bí àwọn. Wọ́n lọ́ṣẹ yẹn ni màmá àwọn máa ń lò láti máa fi tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ń jọ̀hún. Ọṣẹ yẹn wà powerful. Wọ́n lẹ́nikẹ́ni tó bá lò ó, gbogbo tó bá dàbí ìdíwọ́, ìdènà, ọwọ́kọ́wọ́ àbí nǹkan kan tó fẹ́ gbà tí ò tẹ̀ lọ́wọ́, àbó ti lé nǹkan kan ò bá òun retí oore kan, àbí nǹkan kan bẹ bóyá ọmọ, àbí nǹkan kan bẹ sàkání ẹ̀ tó ń ṣẹlẹ̀ tí ò dùn mọ́ inú, ó lè ra fún yàn. Bóyá orí pẹ́ nìkan hùwà tí ò tẹ́ lọ́rùn, rà fún onítàn kó fi wẹ̀ kí ọwọ́ burúkú kúrò lára ẹ̀. Ọṣẹ túdè máa ń túni sílẹ̀ kúrò nínú gbogbo nǹkan tó bá dàbí spiritual problem ni. Ẹgbẹ́ polówó iléeṣẹ́ OEA, kí n fún yín ní phone number káwá tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Ẹ wá gba fóònù nọ́mbà wọn látàrí oògùn tó jẹ mọ́ ti ìwòsàn ara, tàbẹ́yìn tẹ́ fẹ́ ra ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Mo máa ń sọ kíní kan fún yín pé bí ọṣẹ túdè ṣe ń ṣiṣẹ́ tó dẹ̀ ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro tó jẹ́ spiritual, ọ̀gá tó nílé iṣẹ́ OEA máa ń sọ kíní kan pé àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ yẹn o, kò ń ṣe mímọ̀ ṣe tàwọn, agbára Ọlọ́run ló wọnú ẹ̀. Ẹ̀yin èèyàn, tó bá rí bẹ́ẹ̀, ẹ gba fóònù nọ́mbà àwọn kẹ́yìn náà pè wọ́n, ẹ béèrè ọṣẹ túdè lọ́wọ́ wọn, kẹ́ẹ̀dẹ̀ complain nípa àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín fún wọn. Nọ́mbà wọn rèé: +34. Spain ni wọ́n ń gbé, wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì kan ní United Kingdom, head office wọn ló ń bẹ Nàìjíríà. Ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Tẹ́ ẹ bá wá gbọ́ nọ́mbà yẹn dáadáa, kí ẹ rí wáyé ní program Ìsẹ́yìn. Ẹ̀yin èèyàn, ibi tí mò ń lọ ni pé gbogbo ṣebiṣebi kó máa rántí ọjọ́ àti sùn. Ṣé wá ríbi tí ilé ayé dé dúró ń sìn, ọjọ́ àti sùn nìkan gan kó wá ló yẹ ká máa rántí mọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ìdájọ́ oníkálukú tó bá ń ṣe bí gan, ilé ayé la ti máa ń gbà á. Oníkálukú tó bá ń ṣe bí, ilé ayé la ti máa ń gba ìdájọ́ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá ń ṣe nǹkan, ká máa rántí ẹ̀san. Ọjọ́ òun ló jẹ́ pé ẹ̀san ò kí ń tètè ń wá bọ́, tọ́pọ̀lọpọ̀ yẹn ló jẹ́ pé ẹ̀san wọn gan ojú ẹsẹ̀ ló máa ń dé nsìn. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin yẹn wà, ẹ jẹ́ kí n máa sọ fún yín, Ẹ jẹ́ kí n máa tẹ̀ mọ́ yín létí pé gbogbo ṣìkàṣìkà kó máa rántí ọjọ́ ẹ̀san. Ẹ jẹ́ àkọ́kọ́ gbà báyìí náà, ẹ jẹ́ àkọ́jọ gbọ́ kínní yìí. Tá a bá ti wá gbọ́ tán, máa wá tara bọ inú ìròyìn. Ẹ kú kalẹ̀.
Lórí ikú Timothy Adégòkè, adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fàdédọ́yìn títí tẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Onídàájọ́ Adépèlé Òjó ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún Dókítà Rahman Adédọ́yìn títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ó ní ó jẹ̀bi ẹ̀sùn 18. Lára rẹ̀ ní ìgbìmọ̀pọ̀ láti hùwà búburú, pípa Adégòkè, híhùwà búburú sí òkú ọmọkùnrin náà, gbígbé mọ́tò Hilux tí wọ́n fi gbé òkú Adégòkè sọnù sá lọ sí Àbújá, ìgbìmọ̀pọ̀ láti búra, ìgbìmọ̀pọ̀ láti jí fóònù, ẹ̀rọ alágbélétan àti pọ́ọ̀sì Adégòkè, ìgbìmọ̀pọ̀ láti gbé ìgbésẹ̀ tí yóò fi dàbí ẹni pé Adégòkè kò sùn sínú òtẹ́ẹ̀lì wọn, àti ìgbìmọ̀pọ̀ láti ṣì àwọn ọlọ́pàá lọ́nà lẹ́nu ìwádìí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n tún dájọ́ ikú fún méjì nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀, Adéníyì Adérọ̀gbà àti Oyètúndé Kazeem. Ilé-ẹjọ́ tún pàṣẹ pé kí wọ́n kéde pé wọ́n ń wá ọmọ rẹ̀ Adédọ́yìn, ìyẹn Roheem Adédọ́yìn, tó sá lọ. Wọ́n ní kí àwọn ọlọ́pàá àgbáyé tí wọ́n ń pè ní Interpol wá a jáde níbikíbi tó sá pamọ́ sí. Wọ́n ní bó bá wà níhò ẹ̀ka, kí wọ́n wá a jáde láti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Yàtọ̀ séyìí, adájọ́ tún pàṣẹ pé kí Adédọ́yìn máa san owó iléèwé àwọn ọmọ Timothy títí wọn yóò fi jáde ní yunifásitì. Ó fi kún un pé kí mọ́tò tí wọ́n fi lọ sọ òkú Adégòkè nù àti òtẹ́ẹ̀lì rẹ̀ di ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Mẹ́ta nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀ ni wọ́n gba ìtúsílẹ̀ tí adájọ́ ní wọn kò mọ ohunkóhun nípa ẹ̀sùn náà. Àwọn mẹ́ta ọ̀hún ni Magdalene Chiefuna, Adébáyọ̀ Kúnlé àti Olúwọlé Lawrence. Wọ́n sún ìdájọ́ ẹnì kẹrin sí Ọjọ́bọ̀ wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn olùgbàlejò receptionist òtẹ́ẹ̀lì ọ̀hún.
A tiẹ̀ ti yọ nǹkan tá a fẹ́ yọ, wọ́n ti padà dá ẹjọ́ tiẹ̀ náà. Òun náà sọ pé wọ́n fún lẹ́wọ̀n ọdún 2. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní kan yọ gbogbo eléyìí tó bá ti ń lò bọ̀ kúrò ń bẹ̀. Ibi tá à ń lọ ni pé bí àwọn Aláròyé báwọn ṣe report ẹ̀ lẹ́tí gbọ́ yẹn. Àkànsára àdẹ̀gbẹ́ òṣùbà pé ẹ̀ka rẹ̀ kú iṣẹ́ fún iléeṣẹ́ ìwé ìròyìn Aláròyé. Ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan kọ́ ni mò ń lọ. Dr. Abdulrahman Adédoyin àti àwọn míì tó bá jẹ́ pé wọ́n jọ ń wo irúfẹ́ ìwà bẹ́ẹ̀, mo lérò pé wọ́n ní àkà àbámọ̀ kò kì í ṣíwájú, ọwọ́ ẹ̀yìn ló máa ń wà. Dr. Abdulrahman Adédoyin, níbikíbi tán náà bá wà báyìí, àwọn náà ó dorí kodò. Wọ́n á máa rò pé àwọn ò bá ti mọ̀ káwọn máa wo irú ìwà yìí. Ńṣe làwọn ò bá ti mọ̀ káwọn jẹ́ kí nǹkan tí Ọlọ́run bá ṣe fáwọn kó tó àwọn, kó dẹ̀ tẹ́ wọn lọ́rùn. Kí ni irú wọn tó ń wá tó fi di nǹkan tí wọ́n lẹ̀ dí àpò pọ̀, tó fi di nǹkan tí ilé ẹjọ́ rí pé wọ́n jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn? Ẹ wá dúró ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀: ẹ̀sùn ìdìtẹ̀ papọ̀ jọpààyàn, ẹ̀sùn ìdìtẹ̀ ṣe òkú olókùú báṣubàṣu, ẹ̀sùn pé wọ́n fi Hilux gbókù rẹ̀ lọ sínú igbó, ẹ̀sùn pé wọ́n pretend bí ìgbà tí wọ́n sùn sílé ìtura yẹn, ẹ̀sùn pé kí gbogbo àwọn èèyàn kan wá búra kán má bàa sọ fọlọ́pàá, wọ́n ní wọ́n ṣe ọlọ́pàá lọ́nà, àti bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dùn tó òkèlè gbígbẹ tòun tàlàáfíà? Ibo là ń lọ tá àròkọ ilé ayé? Nǹkan bíi mẹ́ta sí mẹ́rin òun náà ló ṣe kókó fún ẹ̀dá ọmọ ádámọ̀. Ṣẹ́rí tèyìn bá ti wálé ayé, bóyá Muslim ní àbí Christian, ẹni ó bá wá jẹ́ Muslim, ṣẹ́rí tèyìn bá ti rí lẹ́kọ́, tó ti ń gun mọ́tò, tó bí ọmọ, tó dẹ̀ ń rówó tọ́mọ, dandan kọ́ ni kó lówó tó pọ̀. Tó bá ti ń rí owó gbọ́, ìwọ ló ní kọjá yìí ẹ̀ base bùkátà ẹ lórí nǹkan tó bá ń wọlé fún ẹ. Ní tó wá lè máa dùn ẹ̀dá ọmọ ádámọ̀ lọ́kàn ni pé téèyàn bá jẹ́ Muslim, ó lè máa sọ pé òun fẹ́ lọ sí Mecca. Téèyàn bá jẹ́ Christian, kó máa lóun fẹ́ lọ sí Jerusalem. Téèyàn bá tiẹ̀ ti wá lọ sí Mecca, bóyá o ti kọ́lé, o ti ń gun mọ́tò, o ti bímọ, o ti ń rówó tọ́mọ, o ti lọ sí Mecca, àbí tó bá jẹ́ Christian, o ti lọ sí Jerusalem. Ẹ̀yin yẹn tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin gangan dá mi lóhùn. Tá a dẹ̀ ti ń rówó gbọ́ bùkátà pẹ́pẹ́pẹ́, dandan kọ́ ni kéèyàn lówó tó pọ̀ o. Ìwọ̀nba nǹkan tó bá ń rí, tó bá lè plan lórí ẹ̀ dáadáa, ǹjẹ́ o mọ̀ pé ọkàn ẹ̀ máa balẹ̀ ju tẹni tó ń rówó ńlá lọ?
Ìwọ̀nba nǹkan tó bá ń rí, tó bá lè plan pẹ̀lú lórí ẹ̀ dáadáa, ǹjẹ́ o mọ̀ pé wàá nísinmi ju olówó ayé lọ? Téèyàn bá wá owó lọ́nà tí ò yẹ kó fi wá owó, tó bá rí owó náà tán, tí ò bá ṣọ́ra, ǹjẹ́ ẹ mọ̀ pé owó yẹn kò ní jẹ́ kó kò ní ní ìfọ̀kànbalẹ̀ láti máa náwó náà? Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́ tó jẹ́ sọ pé ibikíbi tí Dr. Abdulrahman Adédoyin bá wà, inú ibi táwọn náà bá wà, wọ́n gbọ́dọ̀ máa regret pé ta ló ní káwọn ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ táwọn ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ ǹjọ́ náà lọ́hùn fún Timothy Adégòkè, bóyá àwọn náà ò bá dẹ̀ wà lálàáfíà. Gbogbo dúkìá tẹ ní, wọ́n ti pa ní dandan pé ẹ gbọ́dọ̀ máa fi tọ́jú àwọn ọmọ Timothy Adégòkè tí wọ́n á fi jáde yunifásitì. Mọ́tò Hilux ọjọ́ sí tí wọ́n ní wọ́n fi gbé òkú Timothy lọ sí Ẹdẹ Road, wọ́n náà ti sọ pé kò di tìjọba. Gbogbo ń tẹ́ bá wá ní báyìí, ǹjẹ́ ìfọ̀kànbalẹ̀ lẹ fi ń lò ó? Ẹ jẹ́ á bira wa léèrè. Gbogbo nǹkan tó ń dùn mọ́ yín nínú, tẹ́ ẹ̀ ń wò tó dàbí nǹkan tó ń dùn mọ́ yín nínú, ṣé ìfọ̀kànbalẹ̀ lẹ fi ń lò báyìí níbikíbi tẹ́ bá wà? Lẹ́yìn kan báyìí mú tọ́rọ́ kọ́bọ̀ wá, kẹ́ ẹ lè gbégbèsè ẹ wọjọ́ tẹ́ ti wà láhàámọ́, ẹ dẹ̀ lè gbégbèsè ayé tó tẹ́ yín lọ́rùn. Ẹ wá jẹ́ àwọn gbogbo àwọn èèyàn míì tó bá jẹ́ pé wọ́n tún ń ṣe bíi ti Dr. Abdulrahman Adédoyin, tó jẹ́ pàṣírí tí wọn ò tíì tú. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ náà, àwọn náà sì wà láyé, wọ́n wà lókè èpè, àwọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Dr. Abdulrahman Adédoyin. Ṣé àwọn Yorùbá bọ̀, wọ́n sọ pé àgbà tó bá jìn sí kòtò, ó kọ́ ara yòókù lọ́gbọ́n. Ǹjẹ́ yìí náà ti kọ́gbọ́n bẹ́ẹ̀ bí? Tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe gbogbo nǹkan, ǹjọ́ wa dáa bí káwa máa gba ẹ̀mí ẹlẹ́mìí? Mo ti rẹ́ni tó jẹ́ pé tó bá rí òkú ẹranko tó kú lásán, yóò máa sunkún ni. Mo ti rẹ́ni tó jẹ́ pé tó bá rí òkú ẹranko kékeré, kódà aáyán ẹlòmíì ò lè dápa, kéèyàn dẹ̀ lajú, kó dẹ̀ dájú, kó dẹ̀ gba ẹ̀mí odidi èèyàn. Ṣé mo sọ fún yín lórí ètò yìí rí pé ẹnikẹ́ni ò lè pe Dr. Abdulrahman Adédoyin ní innocent? Mo dẹ̀ sọ fún yín pé ẹnikẹ́ni ò lè pè wọ́n ní ọ̀daràn nígbà yẹn. Mo nílé ẹjọ́ nìkan ló máa judge. Ilé ẹjọ́ tí wàá sọ pé ọ̀daràn ni wọ́n báyìí. Ilé ẹjọ́ ló sọ, kò ń ṣe èèyàn. Ilé ẹjọ́ dẹ̀ rí ní tí wọ́n lọ fún ni kán tó lè pè yàn pé ó jẹ̀bi gbogbo ẹ̀sùn báyìí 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 báyìí. Ṣé mọ̀ pé onídàájọ́ Adépèlé Òjó, màmá yẹn ti farabalẹ̀ lórí ẹjọ́ yẹn títí. Màmá yẹn ti pẹ́ lórí ẹjọ́ yẹn gan. Màmá yẹn farabalẹ̀. Màmá yẹn tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì tó sọ pé ká wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tó bá ń jẹ́ òtítọ́ ibẹ̀ mú ṣinṣin. Ìyá Adépèlé Òjó, wọ́n wádìí ohun gbogbo dájú, wọ́n di èyí tó jẹ́ òtítọ́ ibẹ̀ mú, wọ́n gbé ìdájọ́ kalẹ̀. Lóòótọ́ ni pé bó ti wulẹ̀ kó rí lójú ti àwọn ẹbí Dr. Abdulrahman Adédoyin, àwọn máa nídàájọ́ yẹn ò tẹ́ àwọn lọ́rùn ni. Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá tó wà jákèjádò àgbáńlá ayé, àbí kí n sọ pé lójú gbogbo ọmọ Nàìjíríà tó wà all over the world, inú jubilation làwọn máa wà pé ìdájọ́ òdodo ó jáde. Bọ̀tẹ̀kọ́ tó wà nú ọ̀rọ̀ yẹn òun ni pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ míì tó ṣẹ́kù tó jẹ́ pé kéèyàn sùn sílé ìtura, kọ́kàn ẹ̀ dẹ̀ máa balẹ̀, kẹ́ẹ̀dẹ̀ ní lọ́kàn pé tó bá di lóru ẹ̀ lọ́ọ́ yín lọ́rùn. Orí yeye ní mògùn ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bá irú ẹ̀ lọ tó jẹ́ pé àṣírí òde tú síta. Ṣùgbọ́n wọ́n ní tí èèyàn bá ń yọ́ lè dà ohun gbogbo, a máa yọ́rù wọn ṣe. Ọjọ́ gbogbo ń dẹ̀ ń tó lè ọjọ́ kan tó lòun. Ẹ wá jẹ́ ká lọ lórí àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn tó jẹ́ gbajúmọ̀ ọmọ Yorùbá tí ilé ẹjọ́ ti dájọ́ ikú fún, tó jẹ́ pé Yorùbá ni wọ́n. Wo àwọn gbajúmọ̀ ọmọ Yorùbá tí ilé ẹjọ́ dájọ́ ikú fún according to àwọn ìwé ìròyìn BBC Yorùbá. Iléeṣẹ́ BBC, akínyìn o pẹ̀kú iṣẹ́ ọpọlọ. Inú ìròyìn yín la ti ń kà jáde ká lè fìdí ẹ̀ múlẹ̀ fáwọn èèyàn pé nǹkan tá à ń sọ kò ń ṣe pé Quadri Hamzat ló mú wá lórí ìròyìn jáde. Ó ní wo àwọn gbajúmọ̀ ọmọ Yorùbá tí ilé ẹjọ́ ti dájọ́ ikú fún. Ìròyìn náà sọ̀rọ̀, ó ní ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà tó máa ń wá àlàáfíà, tó sì kórìíra ìwà ìdàlúrú àbí ọ̀daràn ní gbogbo ọ̀nà.
Ọwọ́ yẹpẹrẹ sì kọ́ ni Yorùbá fi ń mú àgbéga àṣà àti ìṣe tó bá dá lórí ìwà ọmọlúàbí àti ìwà rere láwùjọ. Wọ́n ní bí Yorùbá ṣe fi ọwọ́ pàtàkì mú ìwà ọmọlúàbí náà ni wọ́n máa ń dá sẹ̀ríà tàbí fi ìyà tó bá tọ́ jẹ ẹnikẹ́ni tó bá lòdì sí àwọn ìwà yìí. Nínú àkójọ yìí, òun làwọn BBC Yorùbá ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò àwọn gbajúmọ̀ ọmọ Yorùbá tí wọ́n ti dájọ́ ikú fún lórí ẹ̀sùn kan tàbí òmíràn. Wọ́n gbé orúkọ Ọ̀mọ̀wé Ramon Adédọ̀yìn síwájú. Ìròyìn sọ pé ní ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 2023, òun ní ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Ọ̀ṣun tó fi ìjókòó sílùú Òṣogbo, wọ́n ní ló dájọ́ ikú fún Dókítà Ramon Adédọ̀yìn lórí ikú Timothy Adégòkè. Ilé ẹjọ́ ní Adédọ̀yìn jẹ̀bi ẹ̀sùn wípé ó lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè tó jẹ́ akẹ́kọ̀ọ́ ìpele kejì ní ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ìlú Ilé-Ifẹ̀, èyí tó wọ̀sùn sí ilé ìtura rẹ̀ nínú oṣù kọkànlá ọdún 2021. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ Adépèlé Òjó ní ilé ẹjọ́ ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni Timothy Adégòkè wọ̀ sùn tó dẹ̀ wọ̀ sínú ilé ìtura Hilton, tó sì san owó wọlé sílé ìfowópamọ́ olùjẹ́jọ́ keje. Adájọ́ Òjó ní Adédọ̀yìn jẹ̀bi ẹ̀sùn gbígbọ́mọ láti pànìyàn àti ẹ̀sùn ìpànìyàn. Ìdájọ́ ikú nípa yíyẹgi fún un ní ilé ẹjọ́ dá fún Ramon Adédọ̀yìn. Òun àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́ta ní ilé ẹjọ́ dájọ́ ikú fún lórí ikú Timothy Adégòkè. Ìròyìn sọ pé nínú oṣù kọkànlá ọdún 2021, òun ní Ọ̀mọ̀wé Ramon Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà mìíràn ni wọ́n dèrò ilé ẹjọ́. Wọ́n ní nínú oṣù kọkànlá ọdún 2021 ní Ọ̀mọ̀wé Ramon Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà mìíràn dèrò ilé ẹjọ́ lórí ẹ̀sùn 18 èyí tó ní í ṣe pẹ̀lú ìpànìyàn, ìgbìmọ̀pọ̀ láti ṣekú pani pẹ̀lú ìmùlẹ̀ àtàwọn ẹ̀sùn mìíràn tí wọ́n kéde pé ó jẹ̀bi ẹ̀. Ramon Adédọ̀yìn ló ní ilé ìtura Hilton tí Timothy Adégòkè kú sí. Bákan náà ló jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Odùduwà University àti ilé ẹ̀kọ́ gbogbonìṣe The Polytechnic Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ọdún 2009 ló dá ilé ẹ̀kọ́ fásitì Odùduwà University sílẹ̀, tó sì ti dá ti The Polytechnic sílẹ̀ láti ọdún 1984. Ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 1957 ni wọ́n bí Ramon Adédọ̀yìn sí ìdílé Akoi nílùú Ilé-Ifẹ̀. Ní Ilé-Ifẹ̀ ló ti lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, tó sì tún lọ sí ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University níbi tó ti kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ ìṣirò lọ́dún 1983. Lẹ́yìn náà ló lọ sí ilé ẹ̀kọ́ gíga Centurion International University níbi tí ó ti gba oyè ipò kejì. Ó tẹ̀síwájú láti gba oyè ọ̀mọ̀wé ní ilé ẹ̀kọ́ All Saints University School of Medicine tó wà ní New York City ní ọdún 1996. Ẹnì kejì tó jẹ́ gbajúgbajà ọmọ Yorùbá tí wọ́n ní wọ́n ti dájọ́ ikú fún rí, òun ni Dr. Ìṣọ̀lá Oyènúsì. Láàrin sáà ọdún 1970s, òun ni Ìṣọ̀lá Oyènúsì ló da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì ti ti ọwọ́ rẹ̀ bọ́. Oyènúsì ní adigunjalè àkọ́kọ́ ní ilẹ̀ Nàìjíríà èyí tó gbajúmọ̀ ní kété tá a parí ogun abẹ́lé tán. Ògbójú adigunjalè náà ni ó ní oògùn abẹnú gọ̀ǹgọ̀ púpọ̀ jù, tó sì máa ń rẹ́rìn pàdé àwọn ọlọ́pàá àti sójà lásìkò tó bá ń ṣiṣẹ́ ibi náà lọ́wọ́. Ọta ìbọn kì í ran Oyènúsì, bẹ́ẹ̀ ló máa ń pòórá lásìkò táwọn agbófinró bá fẹ́ mú un. Kì í sì lọ sí òde ìdigunjalè láì gba ẹ̀mí èèyàn, kódà ọ̀dájú adigunjalè pọ́nbélé ni. Gẹ́gẹ́ bí Oyènúsì ti ṣàlàyé, obìnrin àfẹ́sọ́nà òun tó nílò owó nígbà náà ló sún òun débi ìdí iṣẹ́ olè jíjà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ọwọ́ òfin tẹ̀ ẹ́ tí wọ́n sì fi ẹ̀yìn rẹ̀ ti àgbá ní ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 1971 ní etí òkun nílùú Èkó. Ẹnì kẹta tí ìròyìn fi orúkọ rẹ̀ hàn, òun ni Samuel Taiwo Ọ̀rẹ́dẹ̀yìn. Wọ́n ní bàbá olóṣèlú kan wà tó gbajúmọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Òun sì làbá máa pè ní afọbajẹ. Òun gan ni bàbá ìsàlẹ̀ òṣèlú. Bí ó ṣe jẹ́ ọ̀gá pátápátá nídìí ọ̀rọ̀ òṣèlú ní Nàìjíríà, bẹ́ẹ̀ ló tún jẹ́ ọwọ́ ọ̀tún olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà náà. Orúkọ àgbà òṣèlú náà ni Samuel Taiwo Ọ̀rẹ́dẹ̀yìn. Ó sì wà lára àwọn ìkan olóṣèlú tó dá ẹgbẹ́ òṣèlú ọlọ́pẹ Action Group sílẹ̀ pẹ̀lú Awólọ́wọ̀. Ẹgbẹ́ yìí sì ló fa olóòtú ìjọba àkọ́kọ́ sílẹ̀ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà lọ́dún 1955. Lára àwọn ṣàwáwù bàbá náà tí wọ́n jọ jẹ́ eégún ṣoṣo tí parí ike lágbo òṣèlú nínú ẹgbẹ́ ọlọ́pẹ nígbà náà ni Abíọ́dún Akérèlé, Adé Akínsànyà, J.O. Adigun, S.O. Ṣónibárẹ́, Ayọ̀ Akínsànyà àti Ọlátúnjí Dòsùnmú. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọ̀rẹ́dẹ̀yìn kò du ipò òṣèlú kankan nígbà náà, síbẹ̀ ó lágbára ju àwọn tó wà nípò òṣèlú lọ. Ohun tó bá sì sọ ní abẹ́gẹ́ nígbà náà, nítorí òun ni akọ̀wé ààtò ẹgbẹ́ ọlọ́pẹ tó sì ní àṣẹ láti ní kí àwọn tó wà nípò àṣẹ kí wọ́n wá káwọ́ pọ̀nyìn ro ẹjọ́ tí ohun tí wọ́n ṣe kò bá dáa tó. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan wáyé lọ́dún 1971 èyí tó mú kí gbogbo ẹ̀ milẹ̀ tìtì tó sì sọ ilé ọlá Ọ̀rẹ́dẹ̀yìn di ahoro. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún mú ọlọ́lá àti ẹni ẹ̀yẹ di ẹni àbùkù. Ó sì yẹ káwọn ọ̀dọ́ àti èwe ìwòyí tó fi mọ́ àwọn èèyàn tó ń lo ìgbà lọ́wọ́lọ́wọ́ lágbo òṣèlú kan wá fi kọ́gbọ́n. Ẹ̀sùn mọ́bí kẹwàá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Ọjọ́ ńlá ni ọjọ́ 13 oṣù kẹrin ọdún 1971 nígbà tí ìṣẹ̀lẹ̀ ìdigunjalè alágbára kan tó wáyé lópòpónà Básítà nípínlẹ̀ Kwara, nígbà táwọn agbébọn kọlu ọkọ̀ báńkì Barclays tó ti di Union Bank báyìí, èyí tó ń gbé owó rìn. Ọlọ́pàá méjì àti òṣìṣẹ́ báńkì méjì ni wọ́n wà nínú ọkọ̀ táwọn olè yìí kọlù tí wọ́n sì sá wọn lọ́gbẹ́ yánnayànna, èyí tó mú ẹ̀mí ọ̀kan lọ láàrin wọn. Àwọn adigunjalè náà gbé àpótí owó ńlá kan nínú ọkọ̀ báńkì yìí, èyí tó kún fún ẹgbẹ̀rún 13 pọ́ùn. Owó ńlá sì ni láyé ìgbà náà. Awólọ́wọ̀ sì ni mínísítà fún ètò ìṣúná láyé ìgbà náà lọ́hùn-ún. Ọ̀gá àgbà fáwọn ọlọ́pàá nígbà táwọn wí yìí, Kam Salem Kimasa, ó pàṣẹ pé kí wọ́n ṣe àwárí àwọn adigunjalè tó wà láabi yìí. Kò sì pẹ́ kò jìnnà lọ́wọ́ tẹ̀ wọ́n ṣáájú ikọ̀ apamọ́lẹ́kúnjayé ọ̀hún tí wọ́n rí wọn mú, Felix Dume, tí gbogbo èèyàn ní ilẹ̀ Nàìjíríà sì ń yọ̀ pé àkàrà tú sípò. Felix Dume ó bẹ̀rẹ̀ sí ka orúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀ wọn, tó sì dárúkọ olóyè Táíwò Ọ̀rẹ́dẹ̀yìn pé òun náà wà lára àwọn igi lẹ́yìn ọgbà fún òun. Ọba Samuel Adéníran Àsùsùmásà lẹ́lòmíì tí wọ́n tún dárúkọ. Ọjọ́ ńlá ní ọjọ́ 10 oṣù kínní ọdún 1949 nígbà tí ìṣẹ̀lẹ̀ ńlá kan tó wáyé nílùú Ẹ̀fọ̀n Alàyè tó wà nípínlẹ̀ Èkìtì báyìí. Ọmọdébìnrin kan tó ń jẹ́ Adédiwúrà Adéjòlú, wọ́n ní tí í ṣe ọmọ ọdún 1 àti oṣù 3, ló ṣàdédé pòórá nínú àgbàlá bàbá rẹ̀ tó ti ń ṣeré ní àdúgbò ìlú Gbẹ́kọ̀. Eré ní àwàdà ni wọ́n wá ọmọ náà títí tí ilẹ̀ fi ṣú, àmọ́ wọn kò rí eégún tí jẹ́ Àjíkẹ́. Ìyá Adédiwúrà sunkún títí, ojú ní òun kò rán níṣẹ́. Bàbá rẹ̀ náà àtàwọn ọ̀rẹ́ pẹ̀lú ará àdúgbò gan-an wọ́n gbára ta lórí ọ̀rọ̀ náà. Wọ́n sì sáré, àmọ́ òfútù fẹ̀tẹ̀ àṣà tí ò nìkan ni gbogbo ẹ̀ já sí. Kódà wọ́n mú ìṣẹ̀lẹ̀ náà, wọ́n fi tó ọba alàyè ti ìlú Ẹ̀fọ̀n Alàyè létí nígbà tí a yan àwọn láti wá ọmọ náà ní gbogbo ìgbà, wọ́n ní gbogbo ẹ̀ já sí pàbó. Bákan náà ni ọba Samuel Adéníran Àsùsùmásà Àtẹwọ́gbòye kejì aláàyè ti ìlú Ẹ̀fọ̀n Alàyè lásìkò náà, ó tún gbé àwọn géńdé dìde láti wá Adédiwúrà, ṣùgbọ́n ẹja ní ọ̀rọ̀ náà, kì í ṣe akàn rárá. Ọ̀rọ̀ yìí kò lójútùú títí di ọjọ́ 10 oṣù kejì ọdún 1949, ìyẹn nígbà tó pé oṣù kan gbáko tí Adédiwúrà pòórá. Ọjọ́ náà sì ni àwọn ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ mẹ́rin tí orúkọ wọn ń jẹ́ Inspector Arua, Sergeant Olúwayé àti Sule Agbábíàká pẹ̀lú Corporal Àríyọ̀, tí wọ́n ya wọ ìlú Ẹ̀fọ̀n Alààyè láti fimú fínlẹ̀ nípa ibi tí Adédiwúrà wọlé sí. Láàrin ọjọ́ 2 péré, àwọn ọlọ́pàá tó dáńtọ́ náà wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn afọmọṣètùtù ló gbé ọmọdé yìí lọ. Nígbà tí yóò fi di ọjọ́ 14 oṣù kejì ọdún 1949, òkìkí ọ̀rọ̀ náà ó ti gba ìlú kan, táwọn ìwé ìròyìn sì ti kéde rẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba èèbó tutọ́ sókè tó fojú gbà lórí ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tí ìwádìí wọn tẹ̀síwájú, pàápàá lórí àwọn akíkanjú ológun tó wà nínú ìlú náà, ọwọ́ tẹ àwọn babaláwo mẹ́ta. Orúkọ àwọn oníṣègùn ọ̀hún ni Daniel Ojo, Enoch Falaye àti Gabriel Ọlábìrìnjò. Falaye sì ló jẹ́ babaláwo sí àlàyé ti ìlú Ẹ̀fọ̀n Àlàyé náà. Nígbà tó di oṣù kẹrin ọdún 1949, ìgbìmọ̀ olùgbẹ́jọ́ dìde ní gbọ̀ngàn Òbókùnbùsì tó wà nílùú Iléṣà, Òbòkùnbùsì tó wà nílùú Iléṣà, èyí tí adájọ́ magistrate O Ègbùnà tó kó sòdí. Ọ̀rọ̀ kò pariwo rárá nígbà tí ọ̀kan lára àwọn afurasí tó wà ní àhámọ́ ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ yìí ló kà bòròbòrò nípa ohun tí wọ́n ṣe tí ilé fi jóná. Ọ̀kan lára àwọn ẹlẹ́rìí nínú ìgbẹ́jọ́ yìí ni Àìná Ọlá, ẹni tó fọwọ́ gbáyà pé Fálàyé ló jí Adédiwúrà gbé sábẹ́ agbádá rẹ̀. Bákan náà ni ọ̀kan lára àwọn ẹlẹ́rìí tọ́ka sí ọba Àsùsùmásà Àtẹ́wọ́gboyè pé òun ló rán wọn níṣẹ́ ìpànìyàn náà, tí wọ́n sì lọ́ọ́ mú ọba sí àtìmọ́lé lọ́gán. Wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga tìlú Àkúrẹ́ lábẹ́ adájọ́ NS Pollard, tí àwọn ẹlẹ́rìí 21 tí wọ́n sì yọjú síwájú rẹ̀. Bákan náà ni ìyàwó babaláwo yìí, Owómobì, jẹ́rìí pé inú ilé àwọn ni ọmọdé náà wà títí di ààjìn tí ọkọ òun tó fi kàn nípa fún òun láti pọn ọmọ náà sẹ́yìn lọ sílé àfúrásì kejì, ìyẹn Gabriel Ọlábìrìnjò. Agbẹjọ́rò fún ọba Àsùsùmásà Àtẹ́wọ́gboyè ní olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, nígbà tí Bọ̀dé Thomas jẹ́ agbẹjọ́rò fún ikọ̀ olùjẹ́jọ́ yòókù tí í ṣe àwọn babaláwo. Àwọn méjèèjì wọ́n jà fitafita láti jẹ́ kí ẹjọ́ òun gbé àwọn oníbàárà wọn, àmọ́ àwọn ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ fi hàn pé ẹ̀pa kò lè bá oró mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ilé ẹjọ́ kéde pé kábíyèsí ọba Samuel Adéníran Àsùsùmásà Àtẹ́wọ́gboyè kejì, alààyè 43 nílùú Ẹ̀fọ̀n Alààyè, àti babaláwo rẹ̀, àwọn ìránṣẹ́ àti Gabriel Ọlábìrìnjò pé wọ́n jẹ̀bi ìjọmọgbé àti ìpànìyàn. Ilé ẹjọ́ ní kí wọ́n yẹgi fún gbogbo wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Ọdún 1949 sì ni àwọn ọ̀daràn náà ni wọ́n dágbére fáyé. Ìròyìn pọ̀ bí wọ́n ṣe ka orúkọ àwọn gbajúgbajà ọmọ Yorùbá eléyìí tó jẹ́ pé wọ́n ti dájọ́ ikú fún rí òun nìyẹn. Ibi táwa ń lọ ni pé ẹ jẹ́ ká máa rántí pé ní gbogbo ìgbà tá a bá ń ṣèkà, ká rántí pé a bímọ. Tá a bá rántí tọmọ, ẹ rántí pé ẹ̀san bẹ̀. Tí ẹ̀san bá dẹ̀ dé, yóò máa jà bí ìjì. Ibikíbi tó bá dé sí, a ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ látòrí ìran kan dórí ìran kẹfà, láti ìran kan dé ìran kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ tiwa ó jẹ̀yà. Ẹni tí ò bá fẹ́ kí ìran rẹ̀ ó jìyà, ó máa ṣe rere ni o. Kò ní jù báyìí lọ lórí àkọ́tún ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí. Quadri Hamzat olókọ mi, ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́
TV, Accra and beyond.